Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run fún oore ọ̀fẹ́ àti àǹfààní láti ti darapọ̀ mọ́ wa nínú ètò Orísun ojoojúmọ́ wa lónìí. Òní tí í ṣe ọjọ́ 28 oṣù kejì 2025, ọjọ́ tó kẹ́yìn nínú oṣù kejì ọdún yìí. Ẹ̀rí àfẹlẹ́ ìdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run tó bá bẹ̀rẹ̀ tó sì máa parí láyọ̀ àti àlàáfíà. Ohun tí a ó máa gbéyẹ̀wò lónìí ni sọ pé àwọn onítara àti onífarajì ọmọ ẹ̀yìn, àwọn onítara àti onífarajì ọmọ ẹ̀yìn. Ṣáájú, ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run Olúwa wa, dúpẹ́ fún orí ọ̀fẹ́ èyí tí a jọ rí gbà láti rí ìbẹ̀rẹ̀ àti òpin oṣù yìí láyọ̀ àti àlàáfíà. A dúpẹ́ fún mánà ọ̀rọ̀ rẹ tẹ́ ẹ fi bọ́ wa ní gbogbo oṣù yìí. Ọlọ́run gba ọpẹ́ wa. Bí a ti ń lọ láwọn ti gbọ́ ọ̀rọ̀ náà, ẹ mọ́ ẹ̀mí sí wa, jẹ́ ká rí àánú gbà, fún wa ní okun àti agbára tá a nílò nítorí ìtòye Jésù Kristi Olúwa wa. Àwọn máa kà láti inú ìwé Jòhánù orí 19 bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 38 síwájú.
Lẹ́yìn nǹkan wọ̀nyí ni Jósẹ́fù ará Arimatia, ẹni tí í ṣe ọmọ ẹ̀yìn Jésù, ṣùgbọ́n ní ìkọ̀kọ̀ nítorí ìbẹ̀rù àwọn Júù, ó bẹ Pílátù kí òun kí ó lè gbé òkú Jésù kúrò. Pílátù sì fún un ní àṣẹ. Nítorí náà ni ó wá, ó sì gbé òkú Jésù lọ. Nikodémù pẹ̀lú sì wá, ẹni tí ó tọ̀ Jésù wá lóru lákọ̀ọ́ṣẹ̀, ó sì mú àdàpọ̀ òjìá àti álò wá, ó tó ìwọ̀n 100 lítírà. Bẹ́ẹ̀ ni wọ́n gbé òkú Jésù, wọ́n sì fi aṣọ ọ̀gbọ̀ dì í pẹ̀lú tùràrí, gẹ́gẹ́ bí ìṣe àwọn Júù ti rí ní ìsìnkú wọn. Àgbàlá kan sì wà níbi tí a gbé kàn án mọ́ àgbélébùú. Ibojì tuntun kan sì wà nínú àgbàlá náà, nínú èyí tí a kò tíì tẹ́ ẹnikẹ́ni sí rí. Ǹjẹ́ níbẹ̀ ni wọ́n sì tẹ́ Jésù sí, nítorí ìpalẹ̀mọ́ àwọn Júù, nítorí ibojì náà wà nítòsí. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Àwọn onítara àti onífarajì ọmọ ẹ̀yìn. Níhìn níbi tá a kà yìí, a rí pé Jésù ti kú, a ti kàn án mọ́ àgbélébùú gẹ́gẹ́ bí ìmúṣẹ ìlérí Ọlọ́run àti ìwé mímọ́. Ṣùgbọ́n bí a ṣe tẹ̀síwájú, a rí àwọn méjì kan, Jósẹ́fù Arimatia àti Nikodémù. Àwọn wọ̀nyí ni àkọsílẹ̀ Bíbélì jẹ́ kó yé pé wọ́n jẹ́ ọmọ ẹ̀yìn Jésù.
Ní ìkọ̀kọ̀.
Ọmọ ẹ̀yìn Jésù ní kọ̀kọ̀. Àwọn kan ní kọ̀ wọ́n ṣàjẹ́ ọmọ ẹ̀yìn Jésù.
Wọ́n jẹ́ ọmọ ẹ̀yìn Jésù.
Ohunkóhun ojú tó wá fi wò wọ́n, ọmọ ẹ̀yìn Jésù ni wọ́n. Wọ́n wá jẹ́ ọmọ ẹ̀yìn lásán, wọ́n jẹ́ ọmọ ẹ̀yìn tí a rí àwọn àmúyẹ àbùdá kò ṣeé má ní kókó méjì jáde nínú ayé wọn. Èyí ni wọ́n jẹ́ onítara ènìyàn. Ọ̀pọ̀ lónìí ló ní ọmọ ẹ̀yìn tí ì ṣe onítara. Onítara ìkíní, wọ́n wá jẹ́ Onífarajì.
onífarajì.
Wọ́n á pè ní onífarajì àti onítara. Ìkànnì ó ṣáájú. Onítara ni wọ́n. Wọ́n tún wá fara wọn jì fún tán ní ìtara fún yẹn. Lónìí, kí lẹ rò pé àwọn wo ló yẹ kó nítara kan tó jẹ́ onífarajì?
Gbogbo ẹni tó bá pera ẹ̀ lọ́mọ lẹ́yìn Kristi, tá à ń pè ní Kìrìsìtíẹ́nì, ló gbọ́dọ̀ ní ìtara, ló sì gbọ́dọ̀ farajìn fún ohun tó gbà.
N tó sọ pé òun gbà.
Tó sọ pé òun gbà.
N tó tọwọ́ bọ̀ yẹn pé òun gbà.
Bí ò tiẹ̀ tọwọ́ bọ̀, ó fẹnu ara rẹ̀ jẹ́wọ́.
Ó fẹnu ara rẹ̀ jẹ́wọ́.
Pé mo gba Jésù ní Olúwa àti Olùgbàlà mi.
Ọba tí wàá fẹnu ara ẹ̀ jẹ́wọ́ náà, ó ti tara bọ̀.
Gbogbo nǹkan ló fi bọ̀.
Tọwọ́ tẹsẹ̀ torí.
Ohun tó wà nínú èèyàn, èèyàn sọ síta.
Ó ta ayé rẹ̀ bọ̀.
Gbogbo tó jẹ́ pátápátá. Téèyàn bá wá fi pé mo jẹ́wọ́ fún nǹkan kan, ó gbọ́dọ̀ wá jẹ́ onífarajìn. Ó sì gbọ́dọ̀ ní ìtara sí i. Kì í ṣe káṣáṣe bó bá ti rí. Àṣe yẹ̀bùyẹ̀bù. Irọ́. Onítara ò kì í ṣe nǹkan báyẹn. Onífarajìn ò kì í ṣe bẹ́ẹ̀. Onífarajìn ò kì í ṣe pé adójújà àpadà. Onífarajìn àtìgbà tó wọ̀ àtìgbà tí ó wọ̀ ni ó máa ṣiṣẹ́ ìyìn rere.
Ǹdà lónìí, ǹjẹ́ ara wọn kan tó nítara, wọ́n bá ń ṣiṣẹ́ Olúwa, bí láti jẹ́ láti ṣe nǹkan kan, bí àánú ilé ìjọsìn ní ẹjá wo ilé ìjọsìn.
Wọ́n pọ̀.
Àti pé ó wá dàbí ẹ pé ó kù díẹ̀ káàtó níbi ìfarajìn.
Wọ́n pọ̀. Wọ́n pọ̀ pé wọ́n nítara. Because ẹ máa gbọ́, ká tó pe ẹlòmíì fún iṣẹ́, Ó ti dé, àlùfáà, kí lè fẹ́ ká ṣe, báwo láti ṣe yìí, nǹkan tán ṣe ní church báyìí, nǹkan báyìí la fẹ́, ó ti dé. Tó bá tún wá dé tán tí wọ́n tiẹ̀ ẹlòmíì wá fowó sílẹ̀ pé kí iṣẹ́ lè tẹ̀síwájú, yóò fowó sílẹ̀, yóò tún wá fara rẹ̀ sílẹ̀ níjọ́ tẹ́ ẹ bá fẹ́ ṣiṣẹ́ yẹn gangan. Bóyá à ń kọ́lé lọ́wọ́ ni, gbogbo àti fowó lẹ̀, àti ra búlọ́ọ̀kù, ara sìmẹ́ǹtì, àti pa àwọn tí ó kọ́lé ìyókù. Ẹlòmíì ò wò pé ẹ ṣé bá ti sanwó fáwọn tí ó ṣiṣẹ́, wọ́n fà sẹ́yìn. Ṣùgbọ́n ẹlòmíì ò ní pé ẹ wò ó, mò ń kọjá lọ, mo ní kí yín pé ẹ kú iṣẹ́ ń bí o, yóò tún dúró ìṣẹ́jú kan, wákàtí kan, wákàtí 2, yóò mọ báwọn èèyàn ibi ló kù, ẹja ṣe báyìí, ibi ilẹ̀ gbé búlọ́ọ̀kù sí ẹgbẹ́. Ó ní ìfarajì, ó sì ní ìtara. Ẹlòmíì òjò lásán kò jẹ́ kó wá lè jọsìn mọ́.
Ńdà ṣáara Ṣáara àwọn ọmọ ẹ̀yìn lónìí, àwọn ọmọ ẹ̀yìn káàpọ̀ ọmọ ìjọ, ọmọ ẹ̀yìn, gbogbo ọmọ ẹ̀yìn lónìí tó yẹ pé wọ́n nítara ṣùgbọ́n wọ́n ní farajì.
Tójò bá rọ̀. Ó wà, torí wípé ẹlòmíì ó nítara sí iṣẹ́ Ọlọ́run, ṣùgbọ́n tí ìpèníjà kékeré bá ti dé, ó fà sẹ́yìn. Ìpèníjà kékeré, ó lè jẹ́ wípé bóyá nítorí iṣẹ́ tó ń ṣe, bóyá ìpèníjà kan ṣẹlẹ̀, bóyá nǹkan burúkú ò ní dé bá yín wá o, gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá o, bóyá iṣẹ́ bọ́, tàbí bóyá nǹkan kan ṣẹlẹ̀ sí ìdílé rẹ̀, bíi pé kéèyàn fi ara èèyàn kan kó lọ lákòókò tí ò yẹ kó lọ, Gbogbo ohun tó ti ń ṣe tẹ́lẹ̀ tó níta tó sì àwa di àkókò náà ní wàá fà pé ó dàpọ̀ náà ò gbàdúrà.
yóò fà sẹ́yìn. Ó dà pé à ń wo àwọn kan lónìí, tá a bá wo ìgbàgbọ́ òde òní, àwọn kan àti pé wọ́n ní tara, ṣùgbọ́n ìtara lásán la rí, kò tí farajìn tòótọ́. Ọ̀gá mi yóò wọ ọmọ ṣé àrí, ọ̀gá mi yóò wọ ọmọ àwọn ọmọ ẹ̀yìn tó kó sẹ́yìn pé àwọn eléyìí ní tara lóòótọ́ o, ìtara ṣáárí mi káwọn ẹ̀kún wà ń bẹ̀, wọn kò fi gbogbo ara fẹ́ ìfarajìn mi ò fẹ́ ṣe tó, kò fẹ́ jáde hẹ́n.
jáde, Ohun tó ṣẹlẹ̀ náà ni pé àwa ènìyàn a máa ń gbéra wa sórí òwọ̀n ju bá a ṣe lérò lọ, pé tí n bá ti ṣe yìí, mo ti ṣe tó. Ṣùgbọ́n ẹni tá à ń ṣe fún, a lè má ti gbé wọn tó lọ́dọ̀ rẹ̀, a lè má ti gbé wọn tó, so ojú yẹn la fi ń wò. Ṣùgbọ́n ohun tó ṣe kókó jù ni pé ẹ jẹ́ ká ní ìtara, ká sì ní ìfarajìn fún Ọlọ́run ọba tó ń san fún ni. Torí ènìyàn lè mọ́ lè san fún wa bá ti tó, ènìyàn ó mọ gbéra wa sí orí ìwọ̀n tara rẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ ká gbé ojú òṣùwọ̀n ìwọ̀n ti Ọlọ́run. Àwọn ọmọ ẹ̀yìn Jésù wọ̀nyí,
Nikodemu àti Jósẹ́fù
tó wà láyé, wọ́n ń tẹ̀lé o, wọ́n wá ń béèrè béèrè lọ́wọ́ rẹ̀, wọ́n béèrè fún ìtọ́ni. Ìgbà tó kú tán, wọ́n wò pé àwa tá a wà nípò yìí, òkú Jésù kì í ṣe òkú tó ń so orí igi tẹ́yẹ ó mọ ṣàjẹ́. Wọ́n sì lọ bá
ojúṣe tó yẹ kán ṣe,
wọ́n lọ bá gbogbo àwọn yòókù tán jọ ìbọn náà wà, wọ́n torí ìbẹ̀rù wọ́n sá lọ. Ṣùgbọ́n àwọn yìí wọ́n wà nínú ìgbìmọ̀, ó wò pé tẹ́ ẹ̀ bá wá yọ wá ní kẹ́ ẹ yọ wá, ẹni yìí òkú rẹ̀ ò ní sórí igi.
Òun lẹ gbọ́ yìí o, bàbá, màmá, ọ̀rẹ́, ká nítara kò tó ká jẹ́ onífarajì. Bá a bá nítara fún nǹkan, já farajì fún nǹkan yẹn.
Àwọn ẹ̀bùn ẹ̀mí ó ṣe kókó nínú ìfarajì. Tí ẹ̀bùn ẹ̀mí bá wà nínú ayé wa, ìfarajìn wa yóò farahàn.
Ìwé tá a bá lẹ́bùn ẹ̀mí yẹn,
ìfarajìn wa ò lè tó, torí ẹran ara la fẹ́ fi máa fi ṣe ìtara. Ẹ̀bùn ẹ̀mí ló lè ràn wá lọ́wọ́ láti ṣiṣẹ́ ẹ̀mí fún ìfarajìn.
Àjẹpẹ́ ara àfẹ́ ara àwọn ọmọ, ara àwọn ọmọ ìjọ tí ń jẹ́ pé wọ́n fara sin Ọlọ́run ni, wọ́n fẹ̀mí sìn.
Ìfarajìn yẹn fi máa ń dàbí kó mẹ́ẹ̀ẹ́.
Kò lè kàlùfáà ní táwọn yìí.
Ó kàlùfáà.
Mi ò gbọ́.
Ó kàlùfáà.
Ara àwọn pásítọ̀ míì, àwọn adarí ìjọ míì tí wọ́n ní tara iṣẹ́ yìí.
Ohun tá a jẹ lẹ́lòmíì wá débẹ̀.
Ntí
ẹja mọ ẹja àwọn èèyàn ń gbọ́ yín.
Ẹ̀yin Ọlọ́run, kí ló sún ọ débi tó dé yìí? Kí ló sún èmi náà débẹ̀? Ṣé tara ni àti farajì? Àwọn ọmọ ẹ̀yìn Nikodemo àti Jósẹ́fù, wọ́n jẹ́ onítara, wọ́n sì farajì. Iṣẹ́ tá a yàn wọ́n sí nìyẹn, iṣẹ́ tá a yàn wọ́n sí, ìjọ farajì sí. Wọ́n ní ìjọ orí ẹni tí kò ṣe ìmẹ́lẹ́ níbi iṣẹ́ rẹ̀ yóò dùn wájú àwọn ọba, kò ní dún wájú àwọn èèyàn lásán.
Àwọn èèyàn yẹpẹrẹ.
Jíjẹ ìyẹn ni pé jíjẹ́ ọmọ ẹ̀yìn, àkọsílẹ̀ bí nìyẹn o. Ó ló ń pè fún ká yọ̀ǹda nǹkan lẹ̀, ká fi àkókò wa sílẹ̀, ká fi àwọn ẹ̀bùn ẹ̀mí, tálẹ́ǹtì wa, ìbùkún Ọlọ́run ayọ̀, ká fi ilẹ̀ fún Ọlọ́run. Ó yẹ ká jẹ́ onífarajì onígbàgbọ́ o. Ẹ rí ọmọ ẹran tí òwe yẹn tí Jésù pa, òwe tálẹ́ǹtì oní márùn-ún, oní méjì àti oní kan. Àwọn oní márùn-ún àti oní méjì yẹn, lẹ́yìn pọ́n ní tara ṣiṣẹ́, wọ́n fara jì,
Náà ṣe ní èrè tán ṣe kó èrè wá.
Bóyá ní tẹ́ ń sọ ni pé téèyàn bá farajì fún iṣẹ́ Ọlọ́run, ó lè mọ́ lérè.
Olúwa ló lè dájọ́.
Lórúkọ Jésù, á lérè o.
Àmín.
A ní ṣòwò ṣọ́ọ̀tì o.
Àmín.
Ẹ jẹ́ ká múra, ẹ jẹ́ ká múra nínú ìrìn àjò ìgbàgbọ́ yìí. Ibikíbi tó bá wà ní ìjọ Ọlọ́run, ohunkóhun tó bá dì lọ́wọ́, àyè tá a bá fi ọ́ sí, jẹ́ onítara, kó o sì ṣe kíni, kó o sì jẹ́ onífarajì. Ẹ jẹ́ ká gbàdúrà. Olúwa, a dúpẹ́ lọ́wọ́ rẹ fún orí ọ̀fẹ́ ọ̀rọ̀ rẹ tá a gbọ́ lówùúrọ̀ yìí. A bẹ̀ ọ́ kí o fún wa ní agbára àti ẹ̀mí tí ní ìtara sí iṣẹ́ rẹ, títí ìfarajì sí iṣẹ́ rẹ, kí a lè ru ẹ̀mí wa sókè, kí a sì lè ní èrè tó tọ́ lọ́dọ̀ rẹ, nítorí Jésù Kristi Olúwa wa. Ará, bó o ṣe lọ lónìí, jẹ́ onítara àti onífarajì onígbàgbọ́. Àlàáfíà fún ọ.